Káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sí àwọn ojú amóhùnmáwòrán wa láti máa rí àwọn ètò àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé, ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Randy Waldrum, ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ti fi ọwọ́ òsì júwe ilé fún pé iṣẹ́ rẹ̀ ti tán lẹ́yìn ọdún 3. Ìgbésẹ̀ tí àjọ NFF fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá ọjọ́ Ajé pé àwọn kò ní ṣe àfikún àdéhùn iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá Randy Waldrum mọ́, àdéhùn tó tẹnubọ epo ní ìparí oṣù kẹsàn-án. Ṣáájú ni Randy Waldrum ti fi èròǹgbà rẹ̀ hàn láti tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Waldrum, ẹni tó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ 5 oṣù kẹwàá, níbàámu ìrírí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù obìnrin ní orílẹ̀-èdè USA. Waldrum ló ti mú ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons pérégedé fún ife ẹ̀yẹ ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ WAFCON, níbi tí ó ti parí sí ipò kẹrin lórílẹ̀-èdè Morocco lẹ́yìn tí wọ́n pàdánù àǹfààní láti lọ kópa níbi ìdíje Olympic Games ti ọdún 2020. Bákan náà ló mú wọn dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin World Cup tó wáyé lórílẹ̀-èdè Australia àti orílẹ̀-èdè New Zealand, níbi tí wọ́n ti já kúrò ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 nígbà tí wọ́n pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè England. Ẹnìkan tó dàbí alága fún ìgbìmọ̀ ìjà UFC, Dana White, ló ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé àwọn yóò máa fún oníjà Israel Adesanya ní àǹfààní láti kojú akẹgbẹ́ rẹ̀ Sean Strickland lẹ́ẹ̀kan sí níbi àgbékalẹ̀ ìjà mìíràn tí wọ́n fẹ́ gbé kalẹ̀ láàrin àwọn oníjà méjì náà, lẹ́yìn tí Israel Adesanya pàdánù bàǹtẹ́ ìjà rẹ̀ sọ́wọ́ Sean Strickland lọ́jọ́ àìkú Sunday. Sean Strickland, ẹni tó fi nǹkan ṣe Israel Adesanya níbi ìjà UFC 293 nígbà tó jáwé olúborí pẹ̀lú àmì ayò 47 49-46 pẹ̀lú ìdájọ́ àwọn adájọ́ ìjà náà. Àṣírí tó jẹ́ ohun ìyàlẹ́nu sí gbogbo àwọn olólùfẹ́ nígbà tí wọ́n ti ro Strickland, wọ́n ti rò ó pin ṣáájú ìjà náà. Gẹ́gẹ́ bí Dana White ṣe sọ lọ́jọ́ àìkú Sunday, ó ní Israel Adesanya, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní àǹfààní wà fún láti gba bàǹtẹ́ ìjà middleweight world padà lọ́wọ́ Sean Strickland níbi ìjà àtúnjà èyí tó kàn. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti ń dira owó nígbà tí wọ́n ya owó rọ̀gbọ̀rọ̀gbù kan sí ọ̀tọ̀ láti ra agbábọ́ọ̀lù Kylian Mbappe látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG nínú oṣù kínní ọdún tó ń bọ̀, tí fèrèsé ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù bá wá sí ṣíṣí ní ọdún tó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù méjì tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n kọ̀ láti bá ara wọn sọ̀rọ̀ lórí agbábọ́ọ̀lù náà lásìkò ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù àgbáyé. Bó tilẹ̀ jẹ́ pé agbábọ́ọ̀lù Mbappe ni wọ́n yọ ọwọ́ rẹ̀ kúrò láwo nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lẹ́yìn tó fẹ́ gbìyànjú láti fi ipá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà, awuyewuye ló ti ń jẹyọ pé agbábọ́ọ̀lù Kylian Mbappe ló ti gbà láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Nasser Al-Khelaifi, ló ti sọ di mímọ̀ nígbà tí ó kọ owó rọ̀gbọ̀rọ̀gbù èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kó wá sí iwájú wọn. Láti ìgbà náà ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kò tún dùn sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù PSG lórílẹ̀‐èdè France. Èyí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tún èrò wọn pa láti lọ tọ́jú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 200 euro sílẹ̀ fún ìgbésẹ̀ rírà agbábọ́ọ̀lù Kylian Mbappe lóṣù kínní ọdún tó ń bọ̀.
Agbábọ́ọ̀lù àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus lórílẹ̀‐èdè Italy, Paul Pogba, ló ti ń kojú ìjìyà ẹ̀ṣẹ̀ ọlọ́dún 4 lẹ́yìn tí àyẹ̀wò fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó jẹ̀bi ìwà àṣìlò oògùn olóró, bó tilẹ̀ jẹ́ pé agbábọ́ọ̀lù náà ló sọ ọ́ di mímọ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Bákan náà ló ní ọjọ́ 3 láti yí ìjìyà ẹ̀ṣẹ̀ náà padà. Iléeṣẹ́ ìròyìn kan lórílẹ̀‐èdè Italy, ANSA, ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé àyẹ̀wò oògùn olóró náà ló wáyé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti Udinese, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 lógúnjọ́ oṣù kẹjọ. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ àkọ́kọ́ fún agbábọ́ọ̀lù Paul Pogba lẹ́yìn tí ìfarapa gbé lọ lẹ́yìn tó gbórí wọlé padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́dún 2022. Paul Pogba, ẹni 30 ọdún, ọmọ orílẹ̀-èdè France, ló ṣeéṣe kó jìnnà sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó bá jẹ̀bi ẹ̀sùn náà, níbàámu bí àyẹ̀wò náà ṣe fẹ́ wáyé fún ìgbà kejì láti rọ́pò àyẹ̀wò àkọ́kọ́ tí agbábọ́ọ̀lù náà pàdánù. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lórílẹ̀-èdè England, Taiwo Awoniyi, ló ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lóṣù tó kọjá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Agbábọ́ọ̀lù Awoniyi, ẹni tó ti gbá góòlù 3 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ kan lórí pápá nínú oṣù kẹjọ, ló ti rí ìbò tó pọ̀ èyí tí ó tó ìdá 83 gbà láti fi ọwọ́ rọ́ àwọn agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń díje fún àmì ẹ̀yẹ náà sí ẹ̀yìn. Bákan náà ló ti gba àmì ẹ̀yẹ fún góòlù tó dára jù fún oṣù tó kọjá nínú ìdíje EPL. Taiwo Awoniyi, ẹni ọdún 26, ló ti mi àwọn kan ṣoṣo lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles kojú ikọ̀ orílẹ̀-èdè Sao Tome and Principe lọ́jọ́ àìkú Sunday lórí pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom, níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ilẹ̀ adúláwọ̀. Omi gbóná kì í pẹ́ lẹ́nu bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti wò wá, ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.